Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Bí inú ṣe ń bí mi, ah, tí n bá ní bí inú ṣe ń bí mi ni kí n sọ̀rọ̀. Mi ì ní ráyè tó ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ lọmọ ilé tí ń jẹ. Mo fẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí kó lè sink sí ẹ̀yin ọlọ́pọlọ dúdú kankan pẹ̀lú comment yín lórí ọ̀rọ̀ producers, promoters, film directors. Orí ọ̀pọ̀lọpọ̀ yín ti burú, ẹ̀yin tẹ́ ń sọ wípé bẹ́ẹ̀ làwọn producers yẹn ṣe máa ń ṣe, bẹ́ẹ̀ làwọn film directors yẹn ṣe máa ń ṣe, bẹ́ẹ̀ làwọn promoters yẹn ṣe máa ń ṣe. Ìjẹ́ ẹ̀yin ever mọ nǹkan tí àwọn producers, film directors àti àwọn promoters yìí máa ń go through lọ́wọ́ àwọn obìnrin? Ìjẹ́ ẹ̀yin ever mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yìí gan ló máa ń sexually harass àwọn men yìí? Ìjẹ́ ẹ̀yin mọ̀? Ìjẹ́ ẹ̀yin mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn tóògùn tóògùn, bọ́ bá ń lọ sọ́díṣọ̀n, bọ́ bá ń lọ fún ẹ ẹ ẹ kíní pé bí àwọn lọ art ọ̀ kíní kan, ìjẹ́ ẹ̀yin mọ̀ pé tóògùn tóògùn ti wípé ká harass àwọn èèyàn sexually náà máa ń lọ? Ìjẹ́ ẹ̀yin mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn artist, ọ̀pọ̀lọpọ̀ àwọn actresses, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkọ wọn máa ń lọ nílọ wípé whatever it takes, whatever it takes láti dé stardom, whatever it takes láti wà, láti feature mi, màá ṣe? Ìjẹ́ yìí mọ̀ pé àwọn gan ló máa ń push ara wọn fún àwọn producers yìí, fún àwọn promoters yìí, fún àwọn film directors yìí? Àwọn gangan náà máa ń flaunt ara wọn, àwọn náà máa ń sexually harass ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin yìí nínú wọn. Ìjẹ́ yìí rò bẹ́ẹ̀? Ní tí ẹ rí lẹ mọ̀. Èmi ti rí case tí wọ́n wá sọ fún mi rí, tí artist invite èèyàn, artist ẹgbẹ́ sí ilé ẹ̀. Obìnrin ní artist yìí á máa rókì lọ́kàn ẹ̀. Ó invite artist ẹgbẹ́ sí ilé ẹ̀, ó lóun fẹ́ ṣe album launch, káwọn wá plan. Ìyẹn délé ẹ̀, ó ti ra bullet lẹ̀, ó ra bullet mẹ́rin. Ìyẹn mú ẹyọ kan nínú ẹ̀. Bóyá ṣe mú tán, ìyẹn ló yá, jẹ́ ká bẹ̀rẹ̀ nǹkan tó ní mo wá ṣe. Ó ní kọ́mọ ẹ̀ jáde, ó ní káwọn family ẹ̀ jáde. The next thing tó máa ṣe, ó wá ní ẹ òun pè síbi, kò ń ṣe nítorí nǹkan yẹn lòún ṣe pè yín o, òun pè yín torí pé àwọn máa ń discuss yín nínú industry, bẹ́ẹ̀ ṣe handsome, ẹ kìíní kan kìíní kan, pé kí wọ́n jọ. Ìyẹn ní kí lòun try láti sọ, ọ̀tọ̀ ní nǹkan tó ní kí wá ṣe bí gbogbo ìgbà tí yẹn tó ti move, ìyẹn ti pe Uber. The next thing tó máa ṣe, lady yìí bọ́ra sí wòwò. Ìyẹn ní bóun ṣe sábọ́ta nígbà tó ń rí Uber yẹn, ó ní àwọn tó bá wà round ẹ̀, wọ́n á rí, wọ́n máa rò bóyá òun jalè àbóun ti pààyàn kan sínú ilé ni. Ẹ ti ya wèrè, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kọ̀ọ̀kan. Ta ló sọ fún yín pé ọkùnrin nìkan ló máa harass obìnrin? Ta ló sọ fún yín pé àwọn obìnrin eléṣù kan ò wà tẹ́ pé determination tó bá rí pé àwọn harass ọkùnrin yẹn kò gbà, wọ́n á yí sí nǹkan míì? I'm not supporting them, but ẹ má get twisted. Ẹ má feel wípé àwọn obìnrin, àwọn ọkùnrin, bóyá àwọn film directors o, bóyá àwọn promoters o, bóyá àwọn direct, àwọn producers o, àwọn gangan ló máa ń gbé àwọn obìnrin ní condition. Fúnra àwọn obìnrin yìí gan máa ń fúnra wọn ní condition lójú wọn. Fúnra àwọn obìnrin yìí gan, wọ́n máa ń place ara wọn ipe mo ready láti ṣe anything provided tó bá máa ṣe. Fúnra wọn gan máa ń gbé ara wọn sílẹ̀ pé dómi ṣáà fún mi ní waka pass. Ṣé ọkùnrin tó bá rí òbò tó free, tó rí òbò tó free, tó rí òbò, ẹ máa ẹ wọ́n bá ń lọ sóko, wọ́n máa pọ́n mọ́yìn ọmú wọn, wọ́n máa pọ́n dẹ́nu ni. Àwọn gbogbo pátá tó fi gbogbo ìlà ìfùrọ̀ wọn lẹ̀, àwọn gbogbo pátá tó fi shape iwájú òbò wọn lẹ̀ náà máa wọ̀. Wọ́n wá wọ pẹ̀ tight tó máa pa òbò wọn, tó máa ṣe ní pẹ́mú, wọ́n á wọ̀ sí òbò wọn, wá lúte bí òkú ńbẹ́tẹ́. Àwọn ọkùnrin yẹn, ṣé wọ́n kú kó ni? Ṣebí kò ti ṣe waka pass ni? Nígbà tó bá ró òbò tó free tí ò ná ẹni kọ́bọ̀, tó jẹ́ pé nǹkan tó ná ẹni pé kò ṣe waka pass nínú fíìmù ni, ta ló máa rẹ́kọ̀ọ́ tí ò ní jẹ mọ́ ọmọ ẹ̀kẹ́ kó sì dànù? Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin igan, àwọn gan ló ń sexually harass àwọn ọkùnrin yẹn. Àwọn film directors yẹn, àwọn producers yẹn, àwọn promoters yẹn, ẹ lọ béèrè lọ́wọ́ wọn kẹ́ wo nǹkan tí ojú wọn rí. Ojú wọn rí lọ́wọ́ àwọn obìnrin yẹn gan ju nǹkan tí ẹ rò pé ojú àwọn obìnrin yẹn ń rí lọ́wọ́ wọn. Ojú wọn ń rí lọ́wọ́ àwọn obìnrin yẹn ju nǹkan tẹ́ ẹ rò pé ojú àwọn obìnrin yẹn ń rí lọ́wọ́ àwọn ọkùnrin yẹn. Àwọn obìnrin yẹn gangan, àwọn ló pàǹtẹ̀tẹ̀ òbò, àwọn ló ń pàǹtẹ̀tẹ̀ ọmú, àwọn ló ń pàǹtẹ̀tẹ̀ fùrọ̀. Kì í ṣe gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn tán wà desperate láti di star, tán wà desperate kí orin wọn lè mọ̀, àwọn ló máa gbéra wọn lọ bá marketer wọn á do. Olórí burúkú ló pọ̀ jù nínú wọn. Nǹkan tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ̀ má mọ̀. Táwa ìbá tá a bá sọ̀rọ̀, táwa kọ̀ dákẹ́, àmọ́ iye nǹkan tó ń gbé wá sọ́dọ̀ wa, ẹ wá ṣe tán, bóyá expectations yín ó high, ẹ get ẹ, bóyá wọ́n fún yín ní waka pass, ẹ rò bóyá máa fi yín ṣe, bóyá ẹ ti rò bóyá ibi tó yẹ kí Fathia Balogun ṣe.
Àbíbi tó yẹ kí irú Fúnkẹ́ Akíndélé ṣe, nítorí ẹ̀yin ti lọ gbóbò lẹ̀, ẹ rò pé wọ́n wá yakumu mẹ́kọ̀ọ́ bíi tiyín, bíi wèrè bíi tiyín, wọ́n wá mú Fathia Balogun àbí Fúnkẹ́ Akíndélé àbá wọn tó máa ta ọjà wọn, wọ́n á fojú wọn kúrò wá nítorí pé ẹ̀yin gbé òbó pẹ̀mù ẹgbẹ́ wá, wọ́n wá fi yín sí. Nígbà tẹ́ ẹ̀ bá rí nǹkan tẹ́ ẹ fẹ́, olórí burúkú yẹn máa sọ̀sọ́kùsọ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ẹ́ harass àwọn producers. Ẹ̀yin obìnrin, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin upcoming, ẹ̀yin lẹ́ ń harass àwọn producers, ẹ̀yin lẹ́ ń harass àwọn promoters, ẹ̀yin lẹ́ ń harass àwọn film directors. Ẹ̀yin ni, ẹ̀yin lẹ́ ń gbéra yín síbẹ̀, ẹ̀yin lẹ́ ń sọ wípé ẹ̀yin lẹ́ ní determination pé I will use what I have to get what I want. Ẹ̀yin ni. Tabaníka gbé ratio ẹ̀ lẹ̀, tabaníka gbé percentage àwọn ọkùnrin fi ń harass yín, tí tẹ́yìn fi ń harass wọn, ó ju ìtàwọn fi ń ta sí yín lọ. Kẹ́ kó sì dànù. Ẹ rò pé mi máa bá yín ṣe women supporting women? Etí wa ti kún. Ẹyẹ máa wọ́n máa pretend òṣì kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni wípé wọ́n máa ń fún yín ní condition kan tó lò yín. Ẹ̀yin gángan lẹ place condition sórí ara yín. Ẹ̀yin obìnrin yìí, ẹ̀yin upcoming, ẹ̀yin olórin upcoming, ẹ̀yin gángan, ọ̀pọ̀lọpọ̀ yín àtẹ̀yin upcoming artists, ẹ̀yin lé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ̀yin lẹ gbéra yín ní condition. Ẹ̀yin lọ flaunt ara yín pé ready láti lo nǹkan tẹ́ ní láti get nǹkan tẹ́ fẹ́. Ẹ̀yin lẹ ń sexually harass àwọn ọkùnrin yìí jù. Ẹ̀yin fúnra ara yín, nígbà tẹ́ bá ṣe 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 togun-togun lẹ ń bá wọn ṣe é. Tẹ́ bá rí pé kinní kan ìmí inú yín gan ẹ̀ dá lé wọn, kò ní dá fún yín. Èyí tẹ́ ń sọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ bá lọ wádìí kẹ́ tó yẹ máa sọ̀rọ̀, ẹ ti ya wèrè. Èyí ẹ fa wọn producers sílẹ̀, ẹ fa wọn promoters sílẹ̀, ẹ fa wọn film directors sílẹ̀. Kò sẹ́ni tó máa rí mọ́mọ́ tí ò ní jẹ̀kọ́. Ẹ̀yin lẹ ń gbóbò lọ ká wọn. Bẹ́ẹ̀ wọ́n bá dẹ̀ dóyin lẹ́ẹ̀kan nígbà míì, wọ́n wọ wúdẹ, torí ẹ ti máa sín òbò, ẹ ti máa lu ọṣẹ àjàṣẹ́ pokípokì, ẹ ti máa lu àjàṣẹ́ pokípokì, ẹ ti máa sí òbò yín, èyí tó máa ti mú àmùrè méje àti fìtílà méje ti gbẹ́rẹ́ ti gbẹ́rẹ́, ẹ ti máa sin sóbò. Wọ́n bá ti wọ̀ báyìí, olórí burúkú yín, wọn ò ní yọ ọmọ ilé wọn, máa dàrú, ọmọ wọn á dọmọ ọlọ́mọ. Kẹ́ ẹ kó sì dànù. Ẹ má wàá sọ yẹ fẹ́mi pé producers, promoters, film directors, ẹ̀yin lẹ́ ń harass wọn jù. Ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ́ ń harass wọn jù. Ẹ lọ bèrè nǹkan tí ojú wọn rí. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan máa avoid yín, ọ̀pọ̀lọpọ̀ wọn gan máa ń sá fún yín. Ọ̀pọ̀lọpọ̀ wọn bá ti dó yín lẹ́ǹkan tó rí pé àwọn tí ń wọ wúdẹ, wọn á kọjú sókè fún yín, ẹ wá máa bínú. Ọ̀pọ̀lọpọ̀ wọn tóun náà wà spiritually tó strong spiritually, tó bá ti rí pé òun dóòbò yẹn lẹ́ǹkan, ó rí pé ó ń ṣe mùyánmùyán, ó ń ṣe mùyánmùyán, ó ń gbádùn mọ́, ó ń ṣe mùyánmùyán mùyánmùyán mọ́ òun, tó rí pé ayé òun ti ń bàjẹ́ díẹ̀díẹ̀, wọ́n á wá sá fún yín. Wọ́n bá wá sá fún yín, olórí burúkú yín, ẹ wá ní ẹ ó fi kọ́ bá mi sùn, ó rape mi ni, ẹ ó lò mí ni, ó ní kí n fún, ó ní kí wá, ó fẹ́, ó ní kí òun fẹ́ dó mi kóun tó fún mi nírò. Ó ti dó ẹ̀rọ already, ó ti dó ẹ already. Ó ní ìgbà tó ń bá dómi kóun tó fún yín lọ, ó ti dó ẹ already. Wọ́dẹ ló gbóbò lọ ka mọ́. Ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ̀ ń gbóbò lọ ka wọn mọ́. Togun togun, ẹ máa síbù, ẹ máa lo àjàṣẹ́ pokípokì, ẹ máa lo àmùrè méje pẹ̀lú gbẹ́rẹ́ méje. Olóbùkún ló pọ̀ jù lù yín, kẹ́ kó sì dànù. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, tẹ́ bá wá ń sọ sọkúsọ, bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe, bẹ́ẹ̀ ni producers ṣe máa ń ṣe, bẹ́ẹ̀ ni promoters ṣe máa ń ṣe, bẹ́ẹ̀ làwọn film directors máa ń ṣe, bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn obìnrin upcoming artists ọ̀pọ̀lọpọ̀ wọn àti actress àti actors ọ̀pọ̀lọpọ̀ wọn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn náà máa ń sexually harass àwọn male àwọn directors wọn, àwọn promoters wọn, àwọn directors wọn. Bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe. Àwọn obìnrin wọn náà máa harass wọn sexually. Kẹ́ kó sì dànù. Kódà ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ẹ tiẹ̀ jẹ́ ká fi producer, ká fi director, ká fi gbogbo kíní kan lẹ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọ̀gá akọrin nínú church tó bá mọ orin kọ. Àwọn ọ̀gá akọrin tó bá mọ orin kọ nínú church, àwọn ọmọbìnrin yìí ò ní fi wọ́n lẹ̀. Bó bá ń lọ sí ìṣòro, bọ́n ṣe máa máa ṣe ṣu àtẹ̀yìn sínú cooler, bẹ́ẹ̀ náà wọ́n máa ṣe pepper soup. Ta ló rán wọn ṣẹ́? Bọ́n bá dó wọn báyìí, wọ́n máa máa gbọ̀n pépépé bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ kú ní àfìgbà tó bá dó wọn. Even ọ̀pọ̀ wọn wòlíì yìí gan, wọ́n bá ti ní pé wòlíì kan gbóná àbí ẹlẹ́mìí gan, ẹlẹ́mìí kan ṣẹ̀ sọ̀kalẹ̀, òun náà máa fẹ́ máa fòbò lé káàkiri. Ṣé àwọn ọkùnrin yẹn kú kó ni, àbí ẹ̀mí mímọ́ sọ pé kó má dóbò tó bá free? Wọ́n á máa ṣe ṣu àtẹ̀yìn sínú cooler, wọ́n á ṣe pepper soup, nǹkan táwọn gò rí jẹ, wọ́n á lọ yá owó yẹn, lọ dó boyfriend wọn, yá owó yẹn, ṣe ṣu àtẹ̀yìn sínú cooler, lọ gbé fọ́gà akọrin. Wọ́n á ṣe pepper soup fún ẹlẹ́mìí tó ṣẹ̀ sọ. Ẹ máa gbọ́ pé wọ́n ń ṣàbò, wọ́n á máa ra lọ́fíńdà, ra perfume soso róbíà tí ìyàpọ̀ níbọ̀ bá ńlá kú bàbá wọn ò lò, wọ́n á lọ máa rà á fún ẹlẹ́mìí tó ṣẹ̀ sọ̀kalẹ̀. Wọ́n fẹ́ doni fún wòlíì tó gbóná, wọ́n fẹ́ doni. Olóbùkún ló pọ̀ jù nù wọn.
Àwọn ọ̀gá akọrin, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn ọ̀gá akọrin bọ́n ṣe máa ń sá fún àwọn olóbò àgbákò obìnrin nínú àwọn ọmọ akọrin. Tó bá ti morí kọ báyìí, bọ́n bá dó àwọn ọkùnrin yẹn gan kọ́ ló ń dó wọn. Báwọn obìnrin yẹn ò bá dó wọn jẹ, aràn inú wọn ò ní lélẹ̀. Ẹ fa àwọn ẹni ẹlẹ́ni lẹ̀, fún wọn lẹ̀. Kọ́ táwọn obìnrin gan ṣe, gbogbo ẹ̀mẹ́ wòlíì ni ó ń ṣàgbèrè. Àwọn ọkùnrin, àwọn obìnrin yẹn gan ló ń harass wọn, àwọn ló ń tempt wọn. Kò tẹ̀ sẹ́ni tó máa fòbò tempt tí ò kì í ṣe àfi tí Jésù bá dé. Mi ní tí Jésù gan bá dé nísìn, àwọn ọmọ obìnrin tó wà ń tà sí, wọ́n á tempt ẹ̀. Wọ́n á kó ní pé wọ́n fẹ́ kọ́ èèyàn kan bí Maria ṣe kiss ẹsẹ̀ Jésù. Àwọn ọmọbìnrin eléṣù yìí, bọ́n bá kiss ẹsẹ̀ Jésù, ibi ẹpọ̀n ẹ̀ náà máa máa wò. Ẹ lọ ṣe ṣóò fún mi o. Alálàlálá, àfi tẹ́ bá pa mí, ìní dákẹ́.